Hallelujah. Fún ènìyàn kan tí ó la ọdún yìí já pẹ̀lú orin, tí ó la ọdún yìí já tí wàhálà àti ìdààmú ò ní sí láyé ẹ̀ mọ́, tí ó pa pé Happy New Year 20. Hallelujah. Mo ń sọ̀rọ̀ lórí ènìyàn kan. Ìbànújẹ́ ló jẹ́ ká mọ̀ pé nǹkan kan wà tó ń pè láyọ̀. Bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́? Fẹ́ kan tí ò ní rí ìbànújẹ́, tí ìbànújẹ́ ò ní wọlé ayé ẹ̀, àti ọmọ tó wà lókèèrè, àti ẹbí àti ará àti ojúlùmọ̀ tó wà káàkiri gbogbo àgbáyé, tí wọ́n ò ní kọ lẹ́tà ìbànújẹ́ sí ayé rẹ̀, tí wọ́n ò ní fi ránṣẹ́ sí, tí wọ́n ò ní fi ránṣẹ́ sí wa. Hallelujah lẹ́kọ̀ọ́ sí Olúwa. Gbọ́ mi kó tó jókòó, gbé ọwọ́ ọ̀tún yẹn sókè. Bíbélì sọ pé ọwọ́ Olúwa ni a gbé. Gbàdúrà yẹn o lè má ra ìgbà míì mọ́. Gbàdúrà kó máa gbàdúrà. Ó ní Sàtánì di amúré, Sàtánì di amúré. Ìṣẹ́gun kan kò sí fún èṣù. Ìṣẹ́gun kan kò sí fún èṣù. Má bẹ̀rù, ṣáájú Olúwa sílẹ̀. Bá Olúwa sọ, àsìkò tó ní náà nìyí. Àwọn aláwọ̀ wà ní kọ́nà, wọ́n wà ní ìkọ̀kọ̀, wọ́n ní ibo ló fẹ́ gbọ́rọ̀ ayé rẹ̀ gbà. Wọ́n ní bọ́ọ̀lù fẹ́ la 2019 já. Ṣùgbọ́n Jésù Kristi, òun ni alágbára láyé àti ní ọ̀run. Òun ni gbogbo agbára ń gbẹ ní kàwọ́ rẹ̀. Bá Jésù Kristi yẹn bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Oníbodè, oníbodè kan, bá Jésù yẹn sọ̀rọ̀. Àsìkò tó ní náà nìyí. Lánàá ẹ̀, ó bá sọ̀rọ̀. Bá Jésù sọ̀rọ̀. Ẹ lè bá sọ̀rọ̀ nìyẹn. Bá sọ̀rọ̀. Òun nìkan, ó ṣẹ́jú kan, a minute, you have a minute left. You better talk to your creator right now. He is already in our midst. Òun ni adáni, òun ló ń gbani lọ́wọ́ ikú àti ìsà òkú. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ní àmín àmín. Ó máa jókòó nísìnyí, ṣùgbọ́n kó tó jókòó mi má ti jókòó. Ó máa ṣàmì ńlá kan tí ìdè ayé ẹ yóò fi já, tí ọ̀tá tó dì ẹ́ látọjọ́ pípẹ́ tó dẹ̀yìn lẹ́yìn ẹ pátápátá. Bíbélì sọ pé, Dáfídì sọ pé ó níjọ́ tí ìwọ bá fohùn ara kígbe pé Olúwa, ó ní níjọ́ náà àwọn ọ̀tá rẹ, ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Mo wá sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú àmì ńlá ẹ̀kọ́ tó tóbi. Bí ọdún yìí tẹ́ ń lọ sí òpin, ẹ̀rí rẹ àti ọmọ rẹ àti ọkọ rẹ àti aya rẹ àti ìdílé rẹ kò ní bá lọ sí òpin. Shout a big hallelujah. God bless you. Have your seat. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí òun náà ló ń jẹ́ òun. Láìsí Ọlọ́run kò sí tẹ́nikẹ́ni lè dá ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Bàbá wa tí wọ́n fún wa lóore fẹ́. Àwọn ní wọ́n ní iṣẹ́ yìí. Ọmọ wọn làwa jẹ́ ọmọ ọmọ. Ṣùgbọ́n wọn ò pé bá a ṣe jẹ́ ọmọ ọmọ náà. Ó sì ká tẹ̀síwájú. Bẹ́ẹ̀ tí ń fún wa ní ààyè náà, Jésù Kristi ní ìkẹyìn, Jésù yóò fàyè gbà yìí sà.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọ náà bákan náà. Ní ti ẹ̀kọ́, because of our time, tí wọ́n sì wá létí, the first scripture reading, that is Genesis chapter 8 verse 15 to 22, and the second lesson, Matthew chapter 13 verse 24 to 30. The two lessons are talking the same thing. Nǹkan ṣo náà ni ẹ̀kọ́ méjèèjì ń sọ. Ó sọ̀rọ̀ lórí ìkórè. Hallelujah. Tí a bá wò ó, ọ̀rọ̀ ìkórè náà ló ti bẹ̀rẹ̀ láti first week in month of June. Ṣùgbọ́n gbogbo ọkọ̀ ń gbọ́ ohun tí gbogbo wa kà sí ni pé ìkórè wa ń bọ̀, ọjọ́ báyìí ní ìkórè wa, on the 20 something ní ìkórè wa, on the 5 ní ìkórè wa, ká jẹ ká mu, that's all. Ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìtumọ̀ ìkórè ó jù bẹ́ẹ̀ lọ. Hallelujah. Ìtumọ̀ ìkórè òun ni pé ohun tó o ṣe wájú yẹn. Topic ti máa fún our two scripture reading for today: what kind of seed are you sown? Irú irúgbìn wo ló ń gbìn? Bí ènìyàn kan lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé irúgbìn wo ló ń gbìn? Kò lè nà ẹ́ bí léèrè. Tí wọ́n náà bá ń gbìn irúgbìn dáadáa, kò ní aláfi sọ fún ẹ pé irúgbìn wo ló ń gbìn. Òun wá sọ pé lọ́yọ̀ iṣẹ́ ọwọ́ rẹ wò, lọ́yẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Kọjọ́ ìdájọ́ tó dé. Tó bá ṣe búburú ni, tètè lọ yí padà. Tó bá ṣe rere ni, òòṣà àti tẹ̀síwájú.
That's all. Yóò fàjà. What kind of seed are you sowing? Irúgbìn wo ló ń gbìn? O ò lè gbàlùbọ́sà síbì kan kó fẹ́ ká ẹ̀wà, kò ṣeé ṣe. Tí a bá tọra wa jẹ, táwọn kan ní mímọ́ ká ń tọra wa jẹ, ká ń páàkì wa. Ẹni tó ní páàkì ẹ, ó máa tó dé. Ìkórè tá à ń sọ yẹn ni pé ọjọ́ ìkẹyìn, the last day, tó ò nílé, tí bàbá ò nílé ìyàwó pé ó yá, wá bá mi dúró, wá bá mi sọ tèmi, tí ìyàwó ò ní lè pé ọkọ ẹ̀, tí ọmọ ò ní pé lè pé bàbá, tí bàbá ò ní lè pé ọmọ. Ọjọ́ ńlá, ọjọ́ ìbẹ̀rù ni. Kí ni ọkọ̀ náà? Ó ní pé when God created the universe, nígbà tí Olúwa dá ohun tí ó dá, he gave us principles. Shout a big hallelujah. What are the principles? The first principle is the law of gravity. Ìyẹn ni pé òfin yẹn ni wípé whatever goes up must what? Come down. N tó bá lọ sókè, ó ń bọ̀ náà nílẹ̀ ni. Hallelujah. Olóyìnbó ní what goes around comes around. Around náà ni gbogbo ẹ̀ ṣì wà. So tá bá wá sọ̀rọ̀ ìkórè, tó bá pé nípa jíjẹ àti mímu lèmi àti ẹgbẹ́kànlé ìgbòkè máa ra aṣọ 10,000 per yard, ìyẹn kọ́ o, léèsì 20,000 per yard, no, ó dìyẹn lọ, ó dìyẹn 1 million kí gbogbo tó ṣe ní ọkùnrin yẹn kó má jẹ́ ìtẹ̀wọ́gbà, because láì fi ìkíyèsára sí. When you look at that Genesis chapter 8, you will start from the beginning. Something has happened. Nǹkan tó ti ṣẹlẹ̀ ní verse 1 yẹn kó tó dé verse 14, kó tó di pé verse 15 yẹn kí Olúwa bẹ̀rẹ̀ sí wọ́n bá Nóà sọ̀rọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀, àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí dẹ́ṣẹ̀ from that Genesis chapter 1 to the chapter 8 yẹn. Ẹ̀ṣẹ̀ wá pọ̀ lóríṣiríṣi. Olúwa sọ pé òkè òun máa mú omi, òun máa ṣe kí ni, òun á fi para yé, ṣùgbọ́n ìwọ Noah àti ìdílé ẹ máa dá wọn sí. Ó wá dìde kan tí mo fi dá wọn àti ìdílé ẹ sí, ṣùgbọ́n gbogbo àwọn tó kù, ó wá ní kó wá mú àwọn ohun alààyè méjì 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 sínú ọkọ̀. Kí ló fẹ́ ṣe fún wọn ni pé ó fẹ́ preserve wọn, ó fẹ́ create another life. Ìyẹn ni pé ìgbà ìkórè tó ti ń sọ fún wọn ló ti ń kìlọ̀, wọn ò gbọ́, wọn ò fetí sí i. When you look at Genesis chapter 8 verse 5, quickly, somebody should read that. Omi wá ṣe kí ni?
Yẹn ńṣe nínú àrùn àwọn ohun ẹyẹ pé lò lọ́wọ́ ibo lómi yẹn dé. Ah, omi yẹn ò àtọ́ pé ẹyẹ padà wà bá bàbá, bàbá, omi yẹn ò ṣe é tẹ̀sẹ̀ sí, kẹ́nikẹ́ni bá tẹ̀sẹ̀ sí, ó máa gbé lọ. Ní orúkọ Jésù, omi ayé kò ní gbé ẹ lọ tọmọtọmọ. Because ayé ti kún fún jújù wàhálà, àìgbọ́n, ẹ̀ṣẹ̀, ìkùnsínú, ìjà, gbogbo ohun tí èèyàn kan tí èèyàn bá wà láyé, tọ́lọ́run bá fún ẹ lóore ọ̀fẹ́ fún àwọn àsìkò kan láti ṣe àwọn nǹkan kan tí ò bá ṣe é dáadáa nínú ojú ẹ̀mí ẹ̀ náà, àsìkò kan náà máa dé láti lè wá bí ohun tó ṣe láti gbà tán ní kò ṣe dáadáa tó ṣe dáadáa. Ìdájọ́ wá dé, àwọn èèyàn máa parí pé, "Ah, kí ló dé? Kí ló dé tí wo eléyìí ṣe ṣẹlẹ̀ sí?" Ẹ̀yin ò dẹ̀ bí léèrè nígbà tó ń ṣe. Ẹni mélòó ló kìlọ̀ fún inú gbogbo yín pé o tó ṣe ò dáa? Hallelujah. Ṣùgbọ́n ẹ̀ rèé ikú kó máa ṣe nìṣó, ṣùgbọ́n ohun tí gbàgbé àtẹ̀yìn náà àtàwọn àgbà àjọ gbàgbé pé ìgbà kan ń bọ̀, a pè ní ìgbà kíni? Ìgbà ìkórè. Verse 8, verse 8.
Ó sì rán òrìrì kan jáde láti ọ̀dọ̀ rẹ̀ lọ kí ó wò ó bí omi bá ń fà kúrò lórí ilẹ̀.
Bí omi bá ṣe kíni?
Bí ó ń fà kúrò lórí ilẹ̀.
Hallelujah. Ẹ jókòó. What is the meaning of harvest? Harvest is the gathering of reaping of ripe crops. Ìyẹn ni pé láti kó àwọn ohun tá a ti gbìn láti kórè. Open your Bible to Ecclesiastes chapter 3 verse 2. Ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 2. Òun nìkan ó nànà náà ohun tó ń pè ní ìkórè. Ìwé Oníwàásù ẹsẹ̀ kẹta, orí 3 ẹsẹ̀ 2. Ó nànà pátápátá. Kí ni wọ́n ń pè ní ìkórè? Ó sọ tí ò tẹ̀sí nǹkan mọ́. Ìgbà bíbí ni àbí? Hallelujah. Ìgbà kan wọ́n bí àwọn náà sáyé bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́ làjẹ́ ènìyàn. Ìgbà kan náà ló máa ṣìṣe pé ọmọ ṣíwọ́ iṣẹ́ kó máa bọ̀, ìgbà ìkórè nìyẹn. So gbogbo ohun tó o ti ṣe nígbà tí o wà láyé, tí èémí yẹn wà lára ẹ, o máa béèrè ẹ, o máa béèrè lọ́wọ́ ẹ. Ẹ̀hẹ́.
Ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn.
Ẹ tán, ohun tó ní kálukú bá gbìn, ìgbà ẹ̀ ló máa ṣẹlẹ̀ tí kí ló máa ká. Hallelujah. Ẹ wo sórí Jacob àti Esau. Nígbà tí ẹ jókòó, nígbà tí Jacob máa bẹ̀rẹ̀ lo àrékérekè ẹ̀tàn láti gba ayọ̀ Esau, inú ẹ̀ dùn. Shout a big hallelujah. Òun àti màmá ẹ̀ wọ́n jọ dìmọ̀ pọ̀, wọ́n gba kinní yẹn lójú tí wọ́n ní pé kò sí ẹ̀yẹ̀ kan lókè tó ń wò wọ́n. Ṣé ẹ mọ ibi tí Jacob ti kó tiẹ̀? Lọ́dọ̀ Laban, bàbá ìyàwó ẹ̀. Ẹ mọ iye ọdún tó fi sèrú trick, the same thing tó lò fún Esau, òun náà ní Laban náà wá lò fún un náà. What goes around comes around. Around náà ni. So èmi àti rẹ, irú irúgbìn wo ló ń gbìn? Ṣé irúgbìn dáadáa ni? Ṣé kò lè fi ọ̀rọ̀ bá tèèyàn jẹ́ lówó àánú ẹ̀? Ọlọ́run nìkan ló ní ìdájọ́ ènìyàn. Òun ló lè dájọ́ ènìyàn. Òun ló lè sọ pé lágbájá, àsìkò ẹ láti lọ sí ìwò ilẹ̀ ó tó. Òun ló lè sọ pé àsìkò ẹ láti jí. Òun ló ní agbára pípa àti jíjí lọ́wọ́. Kò sí èèyàn lè pa èèyàn kan. Hallelujah. Àfi pọ́n àpọ́nlé ni agbára láyé àti lọ́run lọ́wọ́ Kristi. Tó bá ti ní ìgbẹ́kẹ̀lé lórí Jésù Kristi ẹ, kò sẹ́nikẹ́ni tó lè tún ara ẹ. Ẹ wo ìpè ìta ṣe kọjá 2019. Àwọn àìmọye ènìyàn ló dáwọ́lé nǹkan for over 20 years tí kìíní yẹn ò tẹ̀síwájú láti gbà yìí, lọ́lọ́run dẹ̀ múṣẹ́ láàrin oṣù kan sísìn. Shout a big hallelujah. So ṣé a máa sọ pé Ọlọ́run olùkórè kì í kórè fún ènìyàn ni? Nítorí pé wọ́n ṣe é tọkàntọkàn, olùkórè kòkè nítorí tó ṣe léyìí, ohun tó ti fi 20 years ṣe tì tó pa tì síbẹ̀, ṣùgbọ́n 2019 in the month of October, November, máa ṣe nǹkan báyìí fún ẹ, ó dẹ̀ mú iṣẹ́. Gbogbo májẹ̀mú tọ́lọ́mbà wà dá yóò mú iṣẹ́ náà yé wa. Nígbà tí tá bá sọ̀rọ̀ ìkórè, a kà á nínú constitution ní Màkókó nígbà tó ṣèkórè pé ẹ Jésù tọ̀ bàbá Ọ̀ṣọ́fà wa, ó ní òun fẹ́ wá gba ìpín òun. Bẹ́ẹ̀ náà àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn tá bá ta ka constitution yẹn, so àwọn wò pé, ah, báwo ló ṣe lè rí? Ṣùgbọ́n gbọ́ tí èmi náà máa gbàgbọ́, on seeing is believing.
Nígbà tí mo ṣì wà ní seminary ní 2011, 2012, nígbà yẹn àwa sọ fún àwa set wa yẹn wá gather together pé a fẹ́ ṣe ìkórè bí wọ́n ṣe ń ṣe. Ṣé bọ́ sọ pé Jésù wá bá bàbá Ọ̀ṣọ́fà, ó wá gba ìpín yẹn lẹ́yìn ìkórè, a fẹ́ ṣe. Àwọn bẹ̀rẹ̀ sí ń tọ́jú lé àwọn bàbá tá a mọ̀ pé wọ́n ti pẹ́, tí wọ́n lè mọ ìlànà àti ìjọ yìí, báwo ló ṣe ń ṣe ìkórè, báwo ló ṣe ń ṣe tẹ́lẹ̀. Wọ́n bàbá yẹn dẹ̀ fún wa ní description yẹn, ó pé àgbà. Gbogbo wa padà lọ sí school, gbogbo apáta la lẹ́bi ara wa wípé a sọ pé kéèyàn kan mú 5,000 and 10,000, no, iye kí iye tó bá ti ní mú wa. Bá ṣe ń jọ ìmọ̀ sọ yẹn o, gbogbo wa dẹ̀ da, oníkàkùn dẹ̀ da owó yẹn. Níta wá ṣe ni pé caterer la gbóúnjẹ fún. A ní table ibi báyìí, table tó wà níbí báyìí, àmàlà ló máa wà bẹ́ẹ̀ àti gbẹ̀rẹ̀. Table ọ̀hún yẹn, rice wà bẹ́ẹ̀. Table yẹn, iyán ni. Anybody tó bá wọnú ọgbà ìwà bá wa ṣèkórè, ẹ má lé anybody, ẹ jẹ́ kó jókòó. Tó bá ń kó jẹ́ kó mi báyìí, kó bọ́ sí báyìí, kó bọ́ sí báyìí, ẹ kó máa lọ. 2012 a dẹ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ kejì tá a parí ìkórè, a wà ní school ńjọ́ yẹn, Monday ni. Bá a ṣe rẹ́ nìyẹn, bó ṣe wọ leader kò dé amúre ló wọ̀ wá. Leader yẹn wá pọ́n, ó kọ̀ wọlé ni. Àwọn ọ̀gá wa kan wà ní school ńjọ́ yẹn, ó kọ̀ náwó sí yẹn pé ìpín tèmi dà. Ìyẹn kọ́kọ́ wò pé ọ̀gá kọ́kọ́ ń wò pé, ah, ṣé bọ́ ṣe ń gba ìpín ní owó àgbà yẹn? Ẹsẹ̀kẹsẹ̀ ó kọ́kọ́ ronú bó ṣe sáré wọnú lé nìyẹn, ó kọ̀ lọ mówó, kò fi sínú envelope, ó kọ̀ mú lé ẹnì yẹn lọ́wọ́. Ẹni wá sọ pé ṣé bọ́ ṣe fún ìwọ nìyẹn? That's a big hallelujah. Ó ní ṣé bí wọ́n ṣe fún ẹ nìyẹn? Ó sáré lọ mú envelope, ó fi sínú owó ẹ sínú envelope, ó fi padà, ó wá ní ó wá dì lọ́wọ́ mú, ó di ọ̀gá wa lọ́wọ́ mú. Wọ́n ní kí àwọn ọ̀gá wa ní kó lọ kó àwọn nǹkan tó kù pẹ́pẹ́pẹ́ bíi materials, ó kó lẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní súre, ó ń súre, ó dẹ̀ gba kínní yẹn, ó ń lọ báyìí. A dẹ̀ ń wò lójú ojú, ẹ lọ bèrè, ẹ lọ bèrè ọ̀tún mo sọ yìí. A dẹ̀ ń wò lójú kò ojú, ó yá, ó kọ̀ ṣe ẹ leader tó wọ̀, ó ṣe cassock, ó wá fún bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe jáde, bá a ṣe rí mọ́ láéláé nìyẹn. Gbogbo wa wá dojú bolẹ̀ pé ẹ̀ẹ́n, àwa la sọ pé a fẹ́ ṣe òkú bí wọ́n ṣe ń ṣe. Báwo la ṣe ṣe ń gbà yẹn? Ẹ̀ bí mi lè rè, kò sí ẹnikẹ́ni kan tó bẹ̀yẹn kan jà lórí oúnjẹ. Sí àmì ni mọ́tò yìí, àwọn tó tò fún special guest ni wọn ò gbọ́dọ̀ jókòó mbẹ́, kò sí ní tó jọ. Hallelujah. Àtẹ̀lẹ́bí èèyàn kan pé ìwọ mú 20,000 wá. Ṣé bí agbára ẹ bá ṣe tó, ṣé bí agbára ẹ bá ṣe tó, bá ṣe sọ fún ẹnì kọ̀ọ̀kan nìyẹn. Kò lè séèyàn kan ṣó nínú gbogbo wa tá a jẹ́ ìgbìmọ̀ yẹn pátá la mú ẹran kan ṣo lọ sílé wa. Inú seminary yẹn àtàwọn ọ̀gá wa tó jẹ́ pé ọ̀gá wa òun la kó gbogbo ẹ̀ fún ẹgbà. Ṣé bí àti ẹ̀ ń ṣe lónìí nìyẹn? Hallelujah. Ṣé bẹ́ẹ̀ la ṣe ń ṣe? Ní owó tí wọ́n bá fún wọn ní envelope àtúgbà envelope lọ́hùn àná mú wa gbogbo apáta àti envelope yẹn padà fún wọn ní sùkúlù. Ṣé tí wọn náà bá gba envelope ìkórè lọ, ṣé òun náà padà? Ṣé kìí kó máa fi dáná oúnjẹ tí tó máa fi gbọ́? Ó wá béèrè pé ó ní à ń ṣèkórè, ó ní àárín èsì kórè, wọ́n ò lè rí láéláé nítorí pé wọn ò ṣe é bí ìpinnu Ọlọ́run, bí ọkàn Ọlọ́run. Ó ní mo ṣe sọ pé what kind of seed are you sowing? Irúgbìn wo ló ń gbìn? Ṣé ó gbìn nípa ti ara ni? Ẹnikẹ́ni tó bá dẹ̀ gbìn nípa ti ara, á ká ara. Ìtọ́ bá gbìn nígbà ti ẹ̀mí, á ká ẹ̀mí. Ohun tí a bá pè nípa ti ara, ara ló máa jẹ́. Ìyí tí a bá pè nípa ti ẹ̀mí, ẹ̀mí ló máa bá lọ. Hallelujah, hallelujah. Èèyàn kan wá bí mi lè mo kọ́ síbẹ̀ pé is it possible to change your harvest? Ṣé ó ṣe é ṣe bó ṣe ń ṣèkórè bọ̀ láti jẹ́ kó yí padà? Ó possible. Hallelujah. Ó lè yí padà nísìnyí. Tó bá yẹ kí ló ń kanra mọ́ ènìyàn, tó.
Bá wá bẹ̀ yayọ̀ ìkórè, yí padà lọ. O ò mọ èyí tó máa ṣe kẹ́yìn. O ò mọ èyí tó máa tí Kristi máa ṣí ẹ lọ́wọ́. Hallelujah. Ẹ wo bàbá wa, blessed memory, Dr. Professor Tade. Ah, ibi tó bá wà ní orúkọ Jésù Kristi, àbá agbó sáfẹ́fẹ́ rere. Ẹ ṣàmì yẹn dáadáa. Tí a bá wo bí bàbá ṣe, wọ́n ṣèkórè kan lọ́dún kan, ọ̀rọ̀ débẹ̀ máa sọ ìṣe mi àti ẹjọ́ ń ṣe kiri ní ìsìn. Ó mọ bàbá yẹn nísìnyí, ta ló dé pé kó tó lọ? Ó dàgbà kókò jáde kókò ẹnu ọ̀nà, ó dẹ̀ lọ. Bó ṣe máa mẹ́yàn kankan náà lọ, máa gbogbo èèyàn kankan wa náà lọ nìyẹn. Kì í ṣe pé wọ́n ṣèkórè kan ní ọdún yẹn níbí báyìí. Ẹni yẹn ń bọ̀ lẹ́ ojú ọ̀nà bẹ́ẹ̀ yẹn, ó wọ aṣọ yẹn dọ̀tí, ó ṣe wọnú ẹnu ẹ̀ géètì yẹn, ó fẹ́ yà síbí kan pé ó fẹ́ lọ jókòó fún un lóúnjẹ. Ọkọ̀ àwọn yẹn kọ̀ lé ni. Ẹni wá ń bínú, bàbá wá ṣe báyìí, Professor Tade ó dẹ̀ di ẹni yẹn lọ́wọ́ mú báyìí. "Arákùnrin, kí ló ń ṣe ẹ́?" Kò sọ̀rọ̀. Ó wá bá wa ṣé ẹ wá bá wa ṣe àjọyọ̀ ni? Ẹ má bọ̀, ẹ má bọ̀. Bàbá dẹ̀ mú lọ sí ibi tó ṣe ń gbàlejò àwọn ènìyàn, àwọn lọ́lá olówó gidi. Ibẹ̀ lẹ́ni yẹn ti jẹun tó ti lọ. Ṣé o mọ̀ bóyá áńgẹ́lì yẹn tá a rán wá kó wá fún ẹ lérè ìkórè òun ló lè dànù yẹn? Àwa ṣèkórè tán, wà á ná 200,000, 300,000, wà á lọ gbowó lápò, wà á lọ gbowó ẹ kí ló ṣe pé lóònù oríṣiríṣi, ó wà ní rèsì because ó ò ṣe é bí Kristi ṣe kí ni ó lè ní kó ṣe. Mo wá kọ́ síbẹ̀ pé, is it possible to change your harvest? Ó ní mo sọ pé yes, by changing your seed. Irúgbìn tó ń gbìn, tó bá lè yí padà sí dáadáa, o ò mọ̀ ìtọ́ máa so tó máa germinate. Má jẹ́ kí n tàn ẹ́, gbogbo òòrùn tó ń ràn ẹ́, ó ń ràn sí ènìyàn búburú lára, ó ń ràn sí olódodo lára. Ẹnìkan ṣoṣo ló ń ràn òòrùn yẹn. So kòkó tẹ́ ẹ rí yẹn tí wọ́n àwọn èèyàn ń gbìn yẹn, olówó ń gbìn, tálákà náà ń gbìn. Èyí tó bá wọn Ọlọ́run ló máa fàyè sí kó yè. Títí ẹ bá wá yè ju tèèyàn kan lọ, ẹ wà very very careful. Irúgbìn tó ń gbìn, wò ó nísìnyí. Orin wa kan pé ọgbà kan ń bẹ lókè ọ̀run. Akọrin, mo like orin yẹn kan, Garden of Eden. Ọgbà kan ó ń bẹ lókè ọ̀run, ọgbà Eden ni. Ó kọ́ àwọn àyànfẹ́ síbi. Àwọn wo ló kó síbẹ̀? Àwọn olódodo ènìyàn òun ló fà síbẹ̀. Àwọn olódodo ènìyàn ló mú lọ síbẹ̀. Bẹ́ẹ̀ni, ẹyẹ kan ṣo náà ní kòkó méjì. Òun náà ló sọ̀kalẹ̀ fún ẹ níbí báyìí. Àwọn wo ló kó síbẹ̀? Àwọn wo? Wọ́n yọ̀ nítorí ìtìyẹ pé jọ́ tó bá padà wá sílé kó o lè ráyè níbẹ̀. Ayọ̀ ńlá ńlá ni pé ẹ̀mí ẹ̀ ò gbọ́dọ̀ sọnù. O gbọ́dọ̀ bí ènìyàn. Ìgbé náà ẹni tá a lè pè ẹ́ ló lè lọ. Ọgbà ẹyọ kan ṣo ló wà, kò pé méjì. Òun náà ló sọ̀ kalẹ̀ ní ayé yìí. Àwọn èèyàn fẹ́ bí tèmi àti ẹ. Màlẹ́kẹ̀ wọ́n yọ̀ nígbà ò gbọ́dọ̀ ṣègbè gbọ́lẹ̀ kan sí. Ayọ̀ ńláńlá ni, kì í ṣe ayọ̀ ìbànújẹ́. Àtẹ́nígbà ìmọ̀lẹ́pì ẹ́ bọ́ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ ṣé, ẹ ṣé, God bless you, God bless you, God bless you. Wọ́n ní ọgbà kan ń bẹ lókè ọgbà Ídẹ́nì. Ídẹ́nì yẹn náà la sọ̀kalẹ̀, the Garden of Eden wà lọ́run náà la sọ̀kalẹ̀ sí báyìí. Má wàá sọ, àwọn sọ pé paradise, paradise, kò sí paradise kan kan. Ó ní a máa ká ilẹ̀ àti ọ̀run, ó ní òkun yóò dohun àrímọ́, òkun tí kẹ́ni ò lè wọnú ẹ̀ yẹn á dohun àyílẹ̀ lẹ́ni gbogbo ẹ̀ máa dì. Ibi báyìí náà ní paradise, a máa ká gbogbo ẹ̀ ni, a máa ká ńlẹ̀ ni. Open your Bible, let somebody open your Bible, Deuteronomy chapter 24, verse 19 to 22. Deuteronomy chapter 24, verse 19 to 22. Hallelujah.
Ibi tó ń ka ẹjọ́, ẹ jẹ́ kí èmi àti káyọ̀ lísìsì. Ó ní nígbà tí ìwọ bá ṣe kí ni?
Tí ìwọ bá kórè ní oko rẹ, tí ìwọ bá sì gbàgbé ìtì ọkà kan sílẹ̀ ní oko rẹ.
Tó o bá Hallelujah. Tó o bá ní 5,000 lọ́wọ́, má ná 5,000 tán. Fi ₦1,500 lẹ̀ fún àwọn ọmọ aláìní bàbá. Máa gbọ́.
Kí ìwọ kí ó má ṣe padà lọ mú un.
Má lọ filẹ̀ fún wọn.
Kí ó lè máa jẹ́ ti àlejò, ti aláìní bàbá, àti ti opó.
Àwọn number one. Number two. Ó di mẹ́ta.
Kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè mú ọ bù sí fún ọ.
Hallelujah. Ìyẹn ni pé tó bá rántí àwọn mẹ́ta kan tó o ní, ìgbà yẹn ni ìbùkún ẹ máa pọ̀ sí. Ẹni mélòó nínú oṣù tó lò kọjá o ti gba salary? Ṣé o rántí opó? Ṣé o fún opó ní nǹkan kan? Aláìní bàbá. Hallelujah. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣé o ṣe bẹ́ẹ̀? Ẹ tẹ̀síwájú.
Nínú iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Nígbà tí ìwọ bá gun igi ólífì rẹ, kí ìwọ kí ó má ṣe tún padà wò ó.
Wo ẹ̀ka rẹ̀.
Ẹ̀ka rẹ̀.
Hallelujah. Ìjọ ìfìtọ́ sọ yẹn, ìyẹn ni pé tó bá ṣoore, ìyẹn ni gbogbo àjọ ń ṣe. Nígbà tẹ́lẹ̀ ní bá ti ṣoore, wà fẹ́ ṣe kọ́ pé wọ́n ló ṣe. Kò sí èèkan bẹ́ẹ̀. O ti gba kíni? O ti bẹ̀rẹ̀ yẹn náà.
Kí èyí ni kí ó jẹ́ ti àlejò,
Kó jẹ́ kíni? Kó jẹ́ ti àlejò.
àti ti aláìní bàbá, àti ti opó. Nígbà tí ìwọ bá ń ká èso ọgbà àjàrà rẹ,
Tó o bá wá ń ká ọgbà àjàrà rẹ̀.
Kí ìwọ kí ó má ṣe pèsè lẹ́yìn rẹ̀. Kí èyí ni kí ó jẹ́ ti àlejò, ti aláìní bàbá, àti ti opó.
Ibi tí mo wá lọ ní Yorùbá 22 yẹn ní kémi àti ẹjọ́ wá lísìs.